Attention this evening. I never intend to make this video, but something came to my attention. Ẹ̀yin tí TikTok, ẹ lè má rí dáadáa. Mo rí pé Ọba Lẹ́kí, Sahara Reporter ó bá gbé nǹkan kan lánàá àbíjẹta. Ṣé ń gbọ́ mi? Sahara Reporter bá gbé nǹkan kan. Kíní yẹn ni mo ti gbé kíní yẹn sórí wall mi lórí Facebook, mo dẹ̀ ti gbé sórí Instagram. Ẹ̀yin tí TikTok, màá gbé sọ́dọ̀ tí náà kẹ́ lè rí, but tó bá pẹ́ ẹ tètè fẹ́ rí, ẹ wá wo orí page mi. Ṣé ti yẹn? But if you want to read the full story, Sahara Reporter lórí Facebook lẹ́ẹ̀ma ti kà. Am I communicating? Now, that is not the point of contention. The point of contention is someone sent it to me this evening. Ẹni yẹn wá pè mí pé BJ Elégùṣì ti ó ti ṣe disclaimer. Ṣé ń gbọ́ mi? Mo ní disclaimer ń pa kíni? Ó ní disclaimer ń pa ọmọ Wùnmí, wípé ó sọ pé òun kọ́ lòun ní. Mo ní sure. Mo ní okay, tí ọba Lẹ́kí bá fẹ́ ṣe disclaimer, mo ní wẹ́, mo ní that's good, mo ní way to go. Mo ní sọ̀rọ̀ pé coroner inquest, wọ́n ti rí pé ẹ tá à ń gbé bọ̀ nsìn alágbára ni, ẹkùn ọkọ̀ politician, ẹkùn ọkọ̀ government ni. So ọba Lẹ́kí ti ń ṣe normal nìyẹn. Mo ní okay, mo ní but kí n tiẹ̀ tó believe nǹkan tẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n lọ wo official pages ẹ̀. Mo ní tó bá gbé anything síbẹ̀, official page ẹ̀ la máa ti rí. Facebook, you are not loving and liking. Please love and like. TikTok, God bless you. Facebook, àwọn TikTok ti ń ṣe, wọ́n ti ń ṣe normal jù yín lọ. Ṣé gbogbo yín gbọ́ mi? Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní ẹ jẹ́ kí n lọ wo àwọn official page ọba Lẹ́kì. Mo ní tí bá rí disclaimer yẹn l'official page ẹ̀, màá mọ̀ pé genuinely ló fi ṣe disclaimer yẹn. Ó dẹ̀ petition àwa náà, ọ̀nà kọ orúkọ mi sí orí ẹ̀ ti burú ẹlẹ́kẹ̀ puff puff ìgbàdo ń dòjò kúdò kiri. Ó kọ lẹ́tà ń gbà yẹn àti wá àtàwọn tó fẹ́ petition mi, ẹ̀ ní ṣe oríire, orí yín burú. Ẹ bá bọ̀ ní London, ẹ bá bọ̀, ẹ̀yin wèrè, ẹ̀yin adónipa. Tẹ́ bá tiẹ̀ máa dónipa gan, ṣé bí pẹ́ ọmọ ọlọ́mọ ni? Ẹ̀ ní ṣe oríire. Anyway, ìgbà tí wọ́n fi ka petition, sorry, ìgbà tí wọ́n lọ fi wo page ẹ̀ lórí Instagram, mo rí ẹni yẹn sọ pé kí tí mo ṣe lọ wo page ẹ̀ lórí Instagram. Mo ní because ìgbà tó accuse ẹ pé ó mọ Sam Larry níjọ́ tí Mohbad kú, tó sọ pé ó mọ Sam Larry, mo ní kò pé 24 hours, òun gangan ló gbé sí orí official page ẹ̀ lórí Instagram tó disclaim Sam Larry. Ó dẹ̀ sign sí. Ẹ lọ wo lẹ́tà yẹn tó bá ti yọ. Wọ́n sọ pé council of ọba o, òun gangan ló sign sí. Ó lóun ò mọ̀ rí, ó ló kàn bá wọn jẹ́ orúkọ ni. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ gbé sórí official page ẹ̀ lórí Instagram. Bí ṣe lọ sórí official page ẹ̀ lórí Instagram, mo rí disclaimer yẹn. Kíní tí mo gbé sí ni o, tí Sahara bá gbé sí. Mo tún sáré lọ sí ti Facebook ẹ̀, mo rí. Mo lọ sórí Instagram Sahara, mo rí mbẹ̀. Àti ẹ bá send kíní sí mi pé ó wà lórí Sahara Facebook. Mo ní, "Àǹtí, these people are playing, they are playing on Nigerians' intelligence." Mo nígbà tó sọ pé ọba Lẹ́kí ó mọ Sam Larry rí, ó sáré disclaim ẹ̀. Ṣọyẹ yín? Àwa ò dẹ̀ tí mọ̀ pé Mohbad ti kọ lẹ́tà petition nígbà yẹn ní June or July wípé Sam Larry ó lé òun kiri, ó fẹ́ pa òun, wípé ó dẹ̀ máa ń sọ pé ọba Lẹ́kí ló ń òun. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tí wọ́n lọ́wọ́ gbogbo ẹ̀, mo rí pé máa yí ò gbé disclaimer yìí sórí wall ẹ̀. Mo ní, "Àǹtí, this is a fake disclaimer." Mo ní even at all tó bá wá disclaim, mo ní, why go to Sahara Reporter? Mo ní, so àǹtí, ṣé ẹ̀ ń ro nǹkan tí mò ń rò ṣá? Mo ní ṣé kò ń ṣe pé máa yìí ló ń finance Sahara Reporter tí Wùnmí ló ń bá? Ṣé gbogbo yín rántí pé Sahara Reporter náà ni Wùnmí ló ń bá? Tó bá ti fẹ́ parọ́, tó bá ti fẹ́ parọ́, tó bá ti fẹ́ ṣe orí burúkú, olórí burúkú tó lọ́ wọṣọ Mohbad, aláyé ìbàjẹ́. Mohbad ń lọ pé ọdún kan, ó sọ fún wa ikú tó pa ó wà nulẹ̀. Mo bá wa ṣe analysis fún yín níjọ́ Sunday àbí Saturday. Ṣé ń gbọ́ mi? Ṣé mo pé egbò tó sọ pé wà ní ọwọ́ Mohbad, pé gíláàsì tó fọ́ ló ṣe Mohbad léṣe lọ́wọ́, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad gan kó tó lọ sí ṣòǹjọ́ yẹn. Prime Boy náà dẹ̀ confirm ẹ̀. Ọmọ olórí burúkú apọkọjáyé tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run.
Ó kàn ń pa irọ́ fún wa ni. Gbogbo ẹ̀ ni máa analyse fún yọ́la àti Tẹ́ni Ọmọlógo. Wọ́n ti ṣe analysis yẹn, but I think a lot of people did not see it. I'm going to be playing a video tomorrow. Ìwọ ní sùúrù o, tó mọ̀ bí tó ń fò lọ o, mi mọ̀ bí tó ń fò lọ o. Tesla ẹnu kò gbà kò dẹ̀ fowó kówó Tesla mi ni. Tesla mo fẹ́ lò báyìí sí. Ẹ tí ò bá dùn mọ́nú kó lọ forí sọ́gí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Kí ni mo fẹ́ fàyọ ni pé mo wá sọ fún àǹtí mo náà tí this man is playing games. Wọ́n ní kí ẹ tí mo ṣe sọ bẹ́ẹ̀. Mo ní now, mo ní Sahara Reporter yìí náà ni Wùmí máa ń lò tó bá ti fẹ́ ṣiṣẹ́ bí. Mo ní gbogbo iṣẹ́ ibi ẹ̀ pátá, Sahara Reporter ni. Mo ní ó ṣe jẹ́ pé Sahara Reporter ni ọba Lẹ́kì lọ bá. Kí ló tí ò lè ṣe public disclaimer? Ẹ dẹ̀ lọ wọnú petition tó kọ yẹn, petition kill you there, ẹlẹ́kẹ̀ puff puff. Ṣé ń gbọ́ mi? Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ kò mọ̀ kankan pa ẹ̀, ó kàn disclaim ni, kò dẹ̀ ẹ lọ ka kíní yẹn mi tẹ̀sí ìka dáadáa. Ó fọwọ́ mẹ́ta petition, ó kọ fún gbogbo ọkọ̀ orúkọ mi sí ẹ, ó máa jẹgba lọ́wọ́ mi tí Jésù máa fi dé ni. Adónipa. Ṣé ń gbọ́ mi? Now, nínú petition yẹn ṣẹlẹ̀ pé kò disclaim Wùnmí ọtí bá ṣe ń sọ yìí, kò lè disclaim Wùnmí. Adónipa kò lè disclaim ẹ. Ìgbà tó jẹ́ pé dájúbúlẹ̀ sí díòkè ìtaláwà, àwọn bàbá yín làwa ń dó dájúbúlẹ̀ sí díòkè ni, dájúbúlẹ̀ sí díòkè ni, flesh to flesh, flesh to flesh, àwọ̀ sáwọ̀, flesh to flesh. Kò lè disclaim ẹ tó wọ́n pé tó bá disclaim ẹ, ẹ jẹ́ rí pé gbogbo ìgbà tá ṣànà aṣẹ́wó ríta lórí onídòkúdó olóbò wa ń tíntín. Ẹ rí pé gbogbo ìgbà pátá tó ti ń ṣépè, tó ti ń gbé ọmọ inú ẹ̀ ṣépè, ẹ notice pé kò sọ pé tóun bá rí elé, tóun bá rí ọba Lẹ́kìrì, kóun fòṣọlẹ̀ kóun kú. Ṣe é pé kò ń ṣépè yẹn, àfi kó máa gbé ọmọ ẹ̀ ṣépè. Náà kí ni wọ́n fẹ́ sọ? That is not the bone of contention. Ọba Lẹ́kì ẹlẹ́kẹ̀ puff puff. So o ní ẹlájì láti petition àwa, ò ní ṣe oríire, kò ní da fáwọn ọlọ́pàá torí kó wá petition wa yẹn. So o ní gbogbo energy yìí láti wá petition àwa. Mohbad dẹ̀ kọ lẹ́tà. Bóyá ká ní àwọn Nigeria Police, the petition want to petition the petitionist now. Petition want to petition the petitionist. Petition want to petition the petitionist. I am petitioning the Nigerian police. Kí lè rí lọ́bẹ̀ tẹ̀fúra sọ́wọ́ tí Mohbad fi wá kọ lẹ́tà? Ó ní 8 million, ó ní instrument 8 million. Ṣé ń gbọ́? Ó ní instrument 8 million ló wèsì lọ́wọ́ òun níjọ́ tí Sam Larry tó wá jíṣẹ́ ọba Lẹ́kí. Ọmọ yìí díìdí kọ orúkọ ọba Lẹ́kí sí. Ṣé ẹ pé ọba Lẹ́kí? Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá tó sọ pé kẹwàá petition mi, ẹ̀ ní ṣe oríire. Àyín na Manchester, àyín na UK. It is not that lawless freaking Nigeria. Àní mò ń bọ̀ lọ́ọ̀dì 10, kò ní ìdíkẹ́ni kọ́ wá bá mi bí. Èmi máa fún ara mi wá, èmi máa fún ara mi wá, and I'm coming with 10 lawyers. Láyé Wàsábì wà nù wọn. Lọ́yà 10 ni mò ń bá bọ̀ Nàìjíríà tí ń bá ń bọ̀. Láyé Wàsábì ní number one, òun ló máa lead àwọn lọ́yà tó kù. Ẹ ṣáà ní sùúrù, ọlọ́mọ jẹ ìyàgbẹ́ sára. Láyé Wàsábì, Láyé Wàsábì ṣáàjàmbé lọ́yà. Ẹ ṣáà ní sùúrù, mo ti kọjá ibi tí mò ń lọ. Ọlọ́run má jẹ ìyàgbẹ́ sára. Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù ẹ̀yin tèmi, mo ṣáà ń bọ̀, ẹ má bínú. Ẹ̀yin tí TikTok, ẹ ṣáà ó dọ̀dọ̀, ẹ jẹ́ ń gbé yín síbí kí TikTok má lọ, kó má lọ block wa pé gbogbo ẹ̀ dark. TikTok, ẹ má bínú, mo ò sílé, mo ti lọ bí iṣẹ́. Ṣé gbogbo yín gbọ́ mi náà? Kí ni mo fẹ́ fàyọ? So ọba Ẹlẹ́kì ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f, mi fẹ́ máa sọ egg roll mọ́, ìtorí egg roll lé, egg roll lé, puff puff rọ̀, puff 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 puff. Ọba Lẹ́kì, I dey enter your eye. Owó mi pé bíi pé kò pa mí ni mo mọ̀ bó ṣe wà yẹn. Tí bá mọ̀mọ́ ìmọ̀ pa mí, màá ní kọ́ wá mi lọ yẹgi fún ni. Ó kú tì, ṣé ò ń gbọ́? Ó kú tì. Gbogbo àwọn tó ránṣẹ́ tó fún lówó, wọ́n pa mí tì. Ojú tó fi.
Wò mí yẹn, ọba Lẹ́kì, I dey enter your eye bíi pé kò pa mí ni. Ìwò tó wò mí bíi pé kò pa mí. Ó kú tì ọba Lẹ́kì BJ aka ó kú tì, ó ṣubú tì. Ẹja máa sọlọ náà kí n máa fẹ́ fàyọ. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yà aláṣọ dúdú bíi tàparò, olórí burúkú ni gbogbo yín. So ẹ̀yin lè post pé kí wọ́n petition àwa. Mohbad, promising child, àbúrò mi, ọmọ mi, ó lọ fẹjọ́ sùn ní ìjì kùtùkùtù ayé ẹ̀ ipe Sam Larry ó wá na òun, gbogbo ibi tóun bá lọ, ó na òun kiri. Ó dẹ̀ kọ sí pẹpẹ, ó sọ pé àwọn boys ọba Lẹ́kì, ọba Lẹ́kì ló ń ṣe. Ẹ jọ̀ọ́, bá mi bèrè lọ́wọ́ ọba Lẹ́kì, ṣé Mohbad ralẹ̀ Lẹ́kì tí ò sanwó ni lọ́sẹ̀ ń lè kiri? Àbí kí ni Mohbad gbà lọ́wọ́ wọn tó fi jẹ́ pé ikú ló wá kàn? Òbó Lẹ́kì dẹ̀ sọ fún wa pé ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad kú. Kó wá explain ibẹ̀ yẹn fún wa. Òbó Lẹ́kì, òbó Lẹ́kì, olóṣì, ó lọ́wọ́ gbádà ọba, ó lọ́wọ́ T-shirt, ó lọ́wọ́ T-shirt àlẹ́ ẹ̀, ó wá wọ T-shirt Mohbad. Aláyé bàjẹ́. You are so manipulative. You are a pretentious witch. Wùmí, tó bá ní kí n yìnbọn fún ẹ, mi ní mú ẹ kúrò níwájú ibi tó bá ti ní kí n tó bá ní ejò ló ń lọ yìí, Wùmí ló ń lọ yìí, màá pa ẹ́ kí n tó pa ejò yẹn, because ó wicked ju ejò gan lọ. Tí ò bá wicked ni, ìwọ wa lọ ń wọṣọ Mohbad. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Sórí burúkú fẹ́ bá ẹni, ògùn fẹ́ pàyà ẹni, bí Mohbad ṣe sọ, ògùn fẹ́ pàyà ẹni tí ò lè wọṣọ Mohbad. Mohbad tó protect, Mohbad tó yẹ pé dè ní ó sọ kú tó kú fún wa, ó wá ń wọṣọ ẹ. Ògùn máa gbí, ògùn máa fẹ́ jẹ́ ẹwẹ́ ní Wùnmí. Olórí burúkú, ọmọ olóṣì, onírúkọ̀pù sọnù, olè. Ó ṣe lọ́yọ́ fọ́tò ẹ̀ kúrò ní dating site yẹn. Olóṣì, ó máa lé òbò sórí íńtánẹ́ẹ̀tì, ó máa lé bí láńbébé ni. Ọmọ àdánù, ọmọ òfò. Ìwọ fẹ́ òfin ipò lè pọkọjáyé. Ó ní ọba lọ́run ẹlẹ́kọ̀ọ́ ń polówó. Mo tún sọ fún ẹ, ẹ jẹ́ ká máa sọ lọ. Ọba Lẹ́kí, orí ẹ̀ burú. Èmi náà sọ ojoojúmọ́ sàárà, ojoojúmọ́ sàárà, àṣewọ̀n ló ń finance sàárà òun mi. Orí yín jọ burú. Adónipa, adónipa gbọmọ ẹni, adónipa gbọmọ ẹni. Ìwọ wá ní olóògbé mi, olóòsù àwa o petition àwa mẹ́tẹ̀ẹ̀ta. Petition, we petition the petitionist. Nǹkan tó ń mú Mohbad tó petition ẹ̀, tó petition wa àti Sam Larry, tọ́lọ́pàá ò ṣe nǹkan kan, òun náà ló máa mú èmi. Tó bá bí ìyá láyé ọlọ́pàá kọ̀kọ̀dà kó gbé petition wá bá mi. Nǹkan tó mú ẹ tọmọ ní ọ́ àràsọ òun, wọ́n ń bully òun kiri. Olúkèwé, wọ́n pè ẹ́, o lè sọ pé ọlọ́pàá ò pè ẹ́. Ọlọ́pàá pè ẹ́ ńjọ́ náà, oníkọ́jú kọ́ máa jábọ̀ yẹn lóhùn, kó throw petition yẹn under the carpet. Àwọn náà dẹ̀ ṣe. Ọlọ́run ló sọ pé kí bàbá ọmọ yẹn kó bá wa yọ petition yẹn jáde. Bẹ́ẹ̀ ṣe máa parọ́ ọmọ náà nìyẹn. Ibi tẹ́ fojú sí ọ̀nà ògbàbẹ̀. Ẹ̀yin olórí burúkú dédé. Ìyá Mohbad, wọ́n ní ẹ pé 50 lánàá, ẹ ṣe wá gbójú mi lọ bẹ́ẹ̀ yẹn. Ọdún kan lẹ gbà lọ́wọ́ mi, màámi. Ìyá Mohbad, ẹ ṣọ̀pọ̀jù láyé o. Ojú yín ò ní rí bímọ o, ẹ ní gbọ́mọ sí mọ́ o. Ẹ pẹ̀lẹ́. Àfikún píọ̀n yìí náà, Wùnmí olórí burúkú, ṣé ìyá ilé pé 50 kò ránṣọ ṣẹ́gì fún wọn? Abẹ́rùn bàtọ́ sí lo kọ́ọ̀dù yẹn ni. Ọjọ́ Fuji Megastar o, ọdún wọn lọ ṣe ọjọ́ Fuji Megastar, ló wá lọ bá ṣọ Megastar ló rọ fún ìyàmọ̀. Àṣànà, àṣànà ìtàláwà, ó wà ó wà mọ nǹkan tó lè ṣe fún ìyá Mohbad títí. Ìyá Mohbad tó yẹ pé ó ń tọ́tẹ̀, ó ń ku, ó ń ka ìṣàdò, ó ń ku blush, ó wá lọ mú kọ́ọ̀dì ìgbáyé wọ́n ń jó Fuji Megastar o, ó wá wọ̀ sí ìyá Mohbad lọ́rùn. Ó tún wá rí, ó rí press powder, ó rí kù fún ìyá Mohbad. Ó tún wá lọ kú, ó lọ kú dusting powder tó fi ń pàdé ọmọdé, òun ló lọ kú sójú ìyá Mohbad. Ìyá Mohbad, ìyá Mohbad, mo bá ti ń wá lálẹ́. Ẹ̀yà àti Kàrímọ́ ní best friend mi ń sìn, mi bá ti ń wá náà. Kí mo fẹ́ sọ? So that is that. Bí ṣe rí kíní ẹ̀, inú bí mi gan. Mo ṣe lókè, jẹ́ kí n kúkú sọ, because mo ti update. Mo ṣe ní jẹ́ kí n kúkú tún sọ. So that is that. Ṣé ń gbọ́ mi? Now the second thing I want to talk about, olórí burúkú ìyá àbíkú, Òbò Láre Tẹríba, òbò Akíṣíkù, olórí burúkú, ìyá àbíkú, abájọ tó ọmọ fi ń ṣọ́kú ẹ, tó fi ń ṣọ́kú mọ́ ẹ lórí, aláyé bàjẹ́. Ṣèbọ́ rẹ̀ ẹlẹ́jẹ̀ Ọlábànjí ló sọ. Ó ní òdìdí ipò òun ni pé kóun má dá sí ọ̀rọ̀ Mohbad, kóun má dá sọ́rọ̀ Wùnmí mọ́, ipe kó má gbèjà Wùnmí mọ́. Ó nítorí pé ọmọ yẹn ò lóòótọ́. Olórí burúkú, ọ̀rẹ́ daft, èyí tó bá wò bẹ́ẹ̀ tó ń sunkún, mo yìí ń bọ̀ lọ́rọ̀ tiẹ̀ o. Ọ̀rọ̀ tiẹ̀ fún ṣò ní máa ṣe fún ẹ. Gbogbo family ẹ, gbogbo ẹbí ẹ pátá, wọ́n ti fún mi fọ́tò. Abájọ náà tó ń support Wùnmí, ọ̀rẹ́ daft, olórí burúkú, olóbò pa ẹni. Bó ṣe rí lòbó ẹ ṣe rí. Tẹ́lá bá mọ bóbó obìnrin ṣe rí, bójú obìnrin ṣe rí lòbó wọn máa ṣe rí. Bí bólórí burúkú tó bá wò bẹ́ẹ̀ tó ń sunkún yẹn, bó ṣe rí, bóbó ẹ ṣe rí lójú ẹ ṣe rí yẹn. Òbó ẹ ugly bí ìwọ nǹkan tí máa fojú ẹ rí. Ìwọ ọ̀rẹ́ daft, àṣẹ ìjẹra yín lẹ́sẹ̀ ni. So ìwọ náà mọ̀ pé ọmọ Wùnmí yẹn ò lóòótọ́. Ó dẹ̀ sọ òfin náà rẹ̀ sọ, ó ní bàbá yẹn ò mọkú tó pa ọmọ ẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ sórí ìkànnì ni gbogbo àbájọ náà. Ṣé mo pé máa sọ fún gbogbo yín, mo sọ pé ẹ lọ wo gbogbo àwọn tó ń support Àṣànà, bí nǹkan ti yọ wọ́n bu wọn, bí nǹkan ti pọkọjáyé. Ọ̀rẹ́ daft, aṣẹ́wó ọjọ́ta, wọ́n ti fún mi gbogbo àṣà àṣà àṣálẹ́ ní àtọjọ́ta ló máa ń dúró sí lálálẹ́. Gbogbo fọ́tò bó ṣe dúró sí títì lọ́yà lọ fún mi. Gbogbo kékeré ẹ, gbogbo ugly beginning ni ẹ lọ fún mi. Wo àti ìyá àti bàbá ẹ bá fi wọ́n ṣe yamayama lórí íńtánẹ́ẹ̀tì kọ́sí wá fojú ẹ rí, wàá náà ṣerú ẹ mọ́. Fúnṣọ mo fẹ́ wá ṣe fún wọn náà. Kí mo fẹ́ sọ, ìyá àbíkú, òbó akíṣíkù, òbó Láre tẹ Láre, Láre ò lè fojú re wò mí, èmi náà mọ̀. Láre ọ̀rẹ́ mi, má bínú. Òbó Láre Tẹríba, olórí burúkú. So ìwọ lè bú bàbá Mohbad ìgbà tó mọ́ ṣọ́kú mọ́ ẹ lórí, ìgbà tó mọ́ ṣọ́kú mọ́ ẹ lórí, àmàmẹ́kú tó sùn. Gbogbo àwọn tó ń follow ẹ lẹ́ni tó ń ṣàánú ẹ, ẹkún tó wá sun ni àṣẹ fake ẹkún ló wá sun. O fẹ́ wá fi tọrọ báárà ní bá ṣe mọ̀ ẹ́ sí, o máa ń tọrọ owó kiri ni. Ṣèbá gbọ́nù tọrọ ẹ̀ pé gbà tó dé látẹ̀kọ́, tó yáwó lọ sí, tó lọ sí bàbá oníbàbá tó pè ń bàbá ẹ̀. Ṣèbó sọ, ṣèbó ó lọ bá ẹnìkan tó sọ pé business ò lọ fún ẹ mọ́, business ò lè lọ. Ìwọ orí òrà àwọn àpò ṣe aṣọ ṣíà tó ń ta ni tó náà ń taṣọ. Olórí burúkú. So ìwọ lè bú bàbá Mohbad? Ṣóbi tó bá tiẹ̀ jẹ́ pé ń tọ́ ọmọ òkú mọ́ lórí rí, màá ní á feel pain. Ó lè feel pain. Báwo ló ṣe fẹ́ feel pain? Olórí burúkú dẹ̀, because you are a pretentious bastard. Ẹnu ẹlẹ́dẹ̀ Ọlábànjí láti gbọ́ pé ó sọ pé kóun má dá sọ́rọ̀ yẹn mọ́, pé Wùmí ò lóòótọ́. Now just because you want to fake it, ó wá lọ ń bú bàbá Mohbad. Jọ, kí ni bàbá Mohbad ṣe fún ẹ? Ìtorí bí wọn náà ṣe lose ọmọ, bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad ṣe lose ọmọ. Bó tẹ̀ jẹ́ pé ọmọ tí ò lè jọ ẹ́ lójú, ìtorí tí ọmọ bá ti pọ̀jù náà, ọmọ bẹ́ẹ̀rẹ̀ òṣì bẹ́ẹ̀rẹ̀ kò lè jọyàn lójú. Bó ṣe lose ọmọ ni bàbá Mohbad náà ṣe lose ọmọ. Kí ló dé tó ń attack bàbá Mohbad? Ìwọ ò lè ní feelings fọmọ ẹ tó kú náà, because o ò mọ rírì ọmọ, o ò náání ọmọ. O kàn ń bi torí benefit ni, o kàn ń bi torí owó kíkìkì, owó chewing-gum, owó soft chicken tó ń fún ẹ nílùú òyìnbó. Ọlọ́run dẹ̀ ti mú ẹ sí wọn sọ ju owó ọmọ méjì lọ. Lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀, lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀, wèrè tó dàbí àpò oyọ̀, lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ náà. Kí mo fẹ́ sọ, ká sọ pé ẹni tó mọ òkú mọ́ lórí rí, máa sọ pé fine, kò mọ feelings bàbá yẹn. Ṣùgbọ́n wọn tó ti lose ọmọ at your tender age, ọmọ tí ń ṣọ́kú mọ́ ẹ lórí, olórí burúkú, wèrè tó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, ọmọ aṣọ́kú mọ́ ẹ lórí. That is not the point of contention. Kí ló ń bú bàbá Mohbad fún? Just because you want to please people. Agbọ́ ṣèbọ́rẹ̀ ẹ ló sọ, ó lọ sọ pé káwọn má dá sí mọ́, pé Wùnmí ò lóòótọ́. Ṣé rí Wùnmí? Wùnmí kàn fi yín play game ni. Ó mọ̀ pé lórí burúkú ni gbogbo yín. Ṣèbí náà láti gbọ́ red daft abẹ́gbọ́, èyí tó máa ń wò bẹ́ẹ̀ tó ń sunkún yẹn ni mo sọ, tó máa ń kun pink, tó máa ń kun pink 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 powder. Olórí burúkú. Àṣẹ Karimo dey enter your eye. Ọ̀rẹ́ daft, Karimo dey enter your eye. Òwò náà ti lọ múra bíi Karimo, ìwọ náà ti lọ, ó ti lọ bọ́lá àti bíi Karimo. Ọ̀rẹ́ mi, ìwọ náà ti lọ jàrú bíi Karimo. Olórí burúkú, ó fìtì Karimo ju ẹ lọ. Olè, àṣẹ lùkù Karimo ń gbogbo yín. Karimo ṣé pọ́jẹ́lì ló ń lò ní? Ṣé o bójú tó bu ọwọ́ mu? Ọlọ́run, ọ̀rọ̀ gbogbo yín ti sún mi.
Ẹjọ́, ṣáìpọ́jẹ́lì ni Kàrímọ́ ń lò ní? Ẹ sọ fún mi, ṣáìpọ́jẹ́lì ni Kàrímọ́ ń lò ní? Ẹjọ́, ẹ bá mi check. Ọ̀rẹ́ mi Kàrímọ́, má worry, má send cream sí ẹ, ó máa peel gbogbo dark náà kò sí ẹyẹn tó dàbí burnt offering yẹn. Mi ìbú ẹ Kàrímọ́. Kàrímọ́ kó ọdún àná o. Ọ̀rẹ́ mi jálèsì ní ṣá, ó jálèsì tán ni. Kàrímọ́ ọmọ aṣọláṣọ ń yẹ gbogbo jewelry ayé ìyọwọ́ Kàrímọ́ ló wà, dangling dangling. Kàrímọ́, I love you. Ẹ yẹ ká fi Kàrímọ́ mi lẹ̀ náà. Kí mo fẹ́ sọ? Ṣé gbogbo yín ń gbọ́ mi? Tó bá jẹ́ pé kú ọmọ wèrè yí o, wèrè yí o, wèrè ó lè yá àbíkú yìí o, ọlọ́mọ yẹ́nyẹ́nyẹ́. Mo rántí ìjọ náà lọ́hùn, ó kọ́kọ́ lọ sí group kínní, ó lo fake profile lọ síbẹ̀. Bá ṣe kárẹ́ dáńdẹ̀dì nìyẹn. Nkechi òun ló ká ń jọ náà. Bó ṣe lọ síbẹ̀ torí pé wọ́n fóun lówó, àwọn other group Afẹ́nifẹ́re tó lójú àánú lágbárí, àwọn yẹn bá bàtà pé ẹ bá mi donate owó fún £20,000 lọ́mọ yìí. Jìbìtì £20,000 ló fún òkú ọmọ gbà. Mo bọ́ tájọ́ náà, mo sọ̀rọ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Àní tí bá fẹ́ nu ìsọ̀rọ̀, tí bá fẹ́ nu igi oúnjẹ jẹ fún yẹn má jẹ, ṣùgbọ́n tí bá fi sọ̀rọ̀ kẹ́ máa gbọ́. Ìjọ náà tó lọ sunkún báwọn yẹn tó gbowó fún, mo ní ẹ má gbowó fọmọ yìí. Mo ní òkú ọmọ yìí, ìjọba ló máa sìn, because ìyá ẹ̀ ò ṣiṣẹ́, bùkátà ìjọba nìyá ẹ̀. Owó táwọn à ń sọ, tax táwọn à ń sọ lọ́ fi ń bọ̀ ya ẹ̀. Olórí burúkú sọ̀kò tó bú mi kọ́kọ́ wò pé búrẹ́dì tó ti bàjẹ́ tó lọ́ ń kó ní ọjà àrọ̀lẹ́ nínú àṣà yẹn, èmi ni mò tí n bá ṣiṣẹ́ kí n sọ tax, ò lè jẹun. Olóṣì, ṣé ń gbọ́ mi now? Bó ṣe ṣóǹjọ́ yẹn, ìgbà tó ń dáwọ́ yẹn fún, mo ní ọmọ yìí kàn fẹ́ purọ́ gbowó ni, ó kàn fẹ́ fòkó ọmọ cash out ni. Ìwọ tó sọ pé bàbá Mohbad ń fòkó ọmọ cash out, ìyá àbíkú ọlọ́mọ yẹn yẹn, wig ẹ̀ kò ní frontal rí. Gbogbo wig tí mo ti rí ayé mi, wig ẹ̀ special made, wig àti wig apú apú market kó àmójúbà o. 2020 is the date, 2004 is the date. Òun àtàkù wig wọn. Wig wọn dàbí iron sponge ni. Ẹ̀wọ̀n tí yóò bá gbé mẹ́tì sórí, bí wig ṣe máa ń rí lórí wọn nìyẹn. Bí àwọn ra wig tó ọ̀rọ̀ frontal ni o, bí àwọn ló fi láì frontal síbẹ̀, kò yé mi. Ẹ abẹ́ ẹ̀gbọ́n mi, wèrè sọ pé bàbá Mohbad wá fowó, ó wá cash out lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́mọ yẹyẹyẹ, ó ti gbàgbé pé 20,000 ni wọ́n gbà lọ, £20,000 cash, £20,000 cash làwọn ọmọ ayé dá fún ẹ. Yes, because bówó yẹn ṣe ń wọlé ń jọ yẹn lọ́sẹ̀ sọ pé ó tún ti pọ̀ o. Àwọn ọmọ ayé fẹ́ fi ṣe pepper dem fáwọn ọmọ ewé. Bẹ́ẹ̀ lọ́sẹ̀ ṣe owó yẹn tún ti délé yìí o, wọ́n ti dá 5,000. Bẹ́ẹ̀ ni ìyá ayé ló ń ṣe ẹ ṣé mà, wọ́n tún ti dá 10,000, ẹ ṣé mà, wọ́n ti dá 200, ẹ ṣé mà. Gbogbo ẹ̀ là ń fetí gbọ́. Ó lè olórí burúkú, ọmọ àdánù, ọmọ òfò, ọmọ tó máa ṣọ́kú, tó máa fà àwọn ọmọ ẹ̀ sílẹ̀ sáyé lọ. Àbọ̀ gbọ́ mi, ìyá àbíkú olè. Ìwọ wá sọ pé bàbá Mohbad ó ń fi Mohbad cash out. Ṣèbọn nǹkan ló pa Mohbad? Òun ṣàkàn ló pa Mohbad. Olórí burúkú, olóṣì, òun bí bàbá Mohbad ó ti bàyí pé wọn náà fọmọ ẹ cash out ní £20,000 lọ́dá £20,000 wà padà kó tó lẹ́nu ọ̀rọ̀. Ó lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ojoojúmọ́ ló ń dáwó fún ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n máa dá fún ẹ náà gbà tó ṣiṣẹ́. You are a jobless idiot. Go and get a job. Ìbá owó tax mi tó tún fún ẹ. Akíṣíkò lórí burúkú, oko ni wèrè ní. Ṣé ní computer age tá à ń sọ yìí, kan sọ pé what have you got to offer fọkùnrin, kò ní have got òun ló kó okó òun bí okó ẹṣin ni. Àbólórí burúkú làkíṣíkù ní àbí takíṣíkù bẹ́ẹ̀ ó fẹ́ bàjẹ́ ni? Ṣé pọ́jẹ́ẹ̀lì tí Kàrímọ́ ń lò làkíṣíkù ń lò ní? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé pọ́jẹ́ẹ̀lì takíṣíkù ń lò ní Kàrímọ́ ń lò ní? Ìyàwó ẹ tiraka, ó ń tọ́jú ẹ. Akíṣíkù jọ, ṣé ìyàwó ẹ̀yin ò fáìn torí tó wà rẹ tó lè mú, tó rẹ tó lè mú lórí íńtánẹ́ẹ̀tì, tó wá jẹ́ táwọn tí tax wá ń fìdí ẹ kò rówó sọ fún ẹ, ó lọ kájọ, ó lọ kó gbogbo ẹ. Ìyẹn ló fi ń flaunt lifestyle yẹ ẹ. Mi ti ṣe ṣò fún gbogbo yín now. Kí bó wá fẹ́ sọ, ìwọ tó ń gbé lẹ́yìn odi, ẹjọ, ibo lójijì ẹ náà? Australia. Ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi igbá wàrà.
Ó ní dreadlocks sọnù. Gbogbo òyìnbó ẹ̀ náà, orí fóònù lọ ti ń jókòó sí ẹnìwọ́n náà ti ń jòbò sí wọn. Ṣìnà payín kú àbájọ náà tó fi bímọ kan sẹ́kọ̀ọ́ tó rẹ̀ nígbà lọ́wọ́ ẹ̀. Tọmọ yẹn ń tàràkà. Mo ti ní mo máa wò ó ṣe fún ẹ. Lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, bọ̀dá mi Oríọlá. Wọn lè gba nǹkan tì lọ́wọ́ mi. Àwọn ló pè mí tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe yẹn ni kò lè mọ̀ pé history ẹ, antecedent ẹ, CRB ẹ lórí social media kò dá rárá. Ìwọ tó ń gbé lẹ́yìn odi yẹn, CRB ẹ lórí social media kò dá rárá. Àná bí ṣe mi ti ẹ̀ dárúkọ ẹ̀ ṣe pé mi fẹ́ fún yín popularity. Àná bí ṣe sọ pé ará Australia báyìí, wọ́n da gbogbo information bò mí ni, gbogbo information yẹn látòkè délẹ̀, títí di ẹni tó bímọ fún tí ò gbà lọ́wọ́ ẹ, tó yẹ pọ̀ rẹ ọkọ ẹ lójú ẹ lóyún. Ṣùgbọ́n mi ò ní bú ẹ mọ́. Ẹ̀gbọ́n mi ti bẹ̀ mí, bọ̀dọ̀ orí ọlọ́ọ̀dẹ̀ lè gba nǹkan tì lọ́wọ́ mi. Mo wò ó ṣe fún ẹ, mo dáadáa ẹ. Mi ní gbé nǹkan tí mo fẹ́ wá ṣe fún ẹ tẹ́lẹ̀, but mo ti yọ̀ǹda ẹ. Mi ì dédé bú ẹ, ìwọ náà mọ̀. Àti 3-4 years ago ló ti wá fún mi, but mo fi gbígbọ́ ṣaláì gbọ́. Má fún yàn ní long rope. Mo wá fi abẹ́rẹ́ kékeré gún ẹ lánàá, ó wá ń ta kiri. Ó kẹ́ máa kí bíjè kẹ bíjè alára rin irin lára tèmi. Kò sí nǹkan tẹ́lẹ̀, kò sí èbútẹ́lẹ̀ èbú tó máa tọ́ṣe mi. Mo wá fi abẹ́rẹ́ kékeré gún ẹ, ó wá ń tara kiri. King White ìlẹ́ o, gbogbo yín audio yín mo ń bọ̀ wá play lọ́la ká analyse ẹ̀. Ẹ̀yin olórí burúkú jàti jàti, ó dọ̀là fẹ́mi àti yín. Ẹ bá mi send fídíò yìí sí ọbẹ̀lẹ́kẹ̀ pọ̀fpọ̀, ọbẹ̀lẹ́kẹ̀ pọ̀fpọ̀f, àdó nípa àdódó àdódó àdóbò láwìn akíṣíkù ní dóbò láwìn àdódó àdòdò àdó nípa dódódódódó dódódódódódódódó. Wọ́n ti dóhùn mi pa, olórí burúkú. Wọ́n do títí títí tí ó ní Mohbad o, Mohbad o, Mohbad o ń kanlẹ̀ dò. Àwọn tó bá lẹ̀ tí nìyẹn, wọ́n máa ń lóko lábẹ́ o. Mi wàá bọ̀ bó ṣe sọ pé Mohbad ò ń kanlẹ̀ fóun. Tí Mohbad ò bá tiẹ̀ wá ń kanlẹ̀ fún ẹ, ṣé bí kọ́ tún dún ẹ, kọ́ tún pa ọmọ lọ́mọ ni ọ̀dọ̀dọ̀dọ̀dọ̀. Wọ́n ti ṣòbò lábàṣà, àwọn àṣẹ nǹkan. Wọ́n ti ṣòbò lábàṣà. Wọ́n dòdòdò àdó nípa dòdò dówò dòdò dáwà. Ọba Lẹ́kì aka dòdò ń dáwà. Ó dọ̀là, ẹ jẹ́ kí n máa lọ. No, ọ̀la kọ́, ọ̀la kọ́, because I have a tí bá tún rí nǹkan kan ẹ̀hẹ́. Ẹ jẹ́ kí n sọ last one yìí. Any GoFundMe tẹ́ bá rí pẹ̀lú anybody, please, ẹ desist from it. The only GoFundMe we have is the one that has my name, and every penny tó bá come out of that GoFundMe, I'm gonna be accountable for it. Put it on me now, because gbogbo ranting, ranting, everybody ranting, it's of no use now. Wọ́n ní dánwò kó mọ̀ pé rere lolúwa. Ẹ jẹ́ kí Monday dé náà, 15 títí dé tán. Ẹ tiẹ̀ lọ wo ṣé àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ yẹn, kẹ́ wò bí àyípadà rere ò dé sí justice for Mohbad. But when I see people ranting and you say you want justice for this poor boy, I'm disappointed in many people. But it's okay. I'm not gonna call anybody out. It's okay. But mo kàn sọ fẹ́yìn tèmi, ẹ jọ̀ọ́, ẹ ṣì bá wa dáwọ́ yẹn. We still have a long way to go. And to that mommy that supported us, God bless you, ma. I don't want to mention your name. You don't want your name to be mentioned. Ẹ ṣé ẹ̀yin tèmi. Wọ́n rí mi, wọ́n dẹ̀ wò pé, ah, ọmọ Bukky, ẹ ṣé mummy mi. You know yourself o. Ẹ ní gbọ́mọ sí. Ẹ jèrè àwọn ọmọ yín àtọmọ ọmọ yín. God bless you, ma. Ẹ jọ̀ọ́, we still need a lot of money. I beg you in the mighty name of God. Ẹ ní gbókù ọmọ sí. Ṣe mọ̀ pé a ti ń crave fún justice látijọ́ yìí. Please support that cause. Donate £1, £2, kò sí ètò kéré jù. Then ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ jọ̀ọ́, Access Bank yẹn ní kẹ́ bá wa máa fowó sí. I will account for every penny that is spent both in GoFundMe and in Access Bank. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ rántí ẹ. God bless you all. Baba Mohbad dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. We appreciate you all so very much. We will get there. We are getting justice soon. On the 15th, kọ́lọ́mọ lọ kìlọ̀ fọ́mọ ẹ̀ tógun tógun.
Ní kẹ́ lọ sí justice for Mohbad yẹn, 15 yẹn máa le gan. Ah! Ọba Lẹ́kì, ó máa máa yàgbé ọ̀rìn ni, á máa ṣe menstruation ni níbi tí city yẹn bá gbóná ń di mọ́dé. I'll catch you all tomorrow or Saturday probably. God bless you. Love you all. Bye, bye, bye. TikTok, bye. Facebook, bye.